Ṣé ẹ̀wọ̀ wèrè?
Alálẹ̀ mo rò pé orí ń ta àwọn alálẹ̀ ọ̀hún alálẹ̀ ẹ̀bù.
Ó ti dé o, ẹ wá jẹ mí bẹ́ẹ̀ ṣe máa jẹ́ olóúnjẹ ẹ̀yà.
Kábíyèsí, kábíyèsí.
Ògún àwo yàngàn bí ọgbẹ́ ọba ló ní.
Wá pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ̀ ọ̀yá bọ́ orí ibùsùn kò já sí láṣẹ.
Gbogbo ìgbà tèmi àtẹ̀yin bá ń ṣe lọ́kọláya, kí ló dé tàṣírí wo ò tí ì tú táwọn èèyàn ò tí ì ká wa mọ́ bẹ́ẹ̀?
Ni ó wàá kẹ́yìn wèrè játijàti wọn kò yín pọ̀ sójú kan.
Bí ó sì ti dórí àpèrè ni wọn ti ṣe dáadáa sí mi.
Ta ló jẹ́ gbéná wojú ẹkùn aláìṣàwọ̀? Ẹni bá fojú dòrò òrò á gbé lọ. Katakítí.